Ó yá.
Òun ni Fọlá Tinubu àtọkọ ẹ̀ jọ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wípé landlord
Ọkọ tó jọ ṣègbéyàwó alárinrin, ìgbéyàwó oníhòhò, ìgbéyàwó voice note, ọkọ gidi, ọkọ rẹ̀ nù ní bàbá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin òun nù ní. Ó yá.
Ń complain, òun lẹ̀ ń gbọ́ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Pé mi gan kọ́ ló yẹ káwọn máa sọ gbogbo nǹkan táwọn sọ fún nípa ẹ̀yìn gangan ni pé gbọ̀ngbà tí àwọn ò ráyè àti bíbá yín tàbí nǹkan kan kó sí nǹkan táwọn lè ṣe. Hello? Hello sir. So pé so nǹkan táwọn lè ṣe làwọn torí ẹ̀ làwọn ṣe pè mí, táwọn ṣe ń sọ fún mi pé kò ní dà, kò ní wá da kó dà pé bí àwọn padà wá.
Jọ̀ọ́ tètè bá wa ṣe bí wọ́n ṣe pàdé. Okú ti jẹ́ ká mọ̀ pé ọkọ àtìyàwó ni wọ́n. Bá wa jẹ́ kí wọ́n pàdé weekend lè ní Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Bá wa arrange bí wọ́n ṣe máa pàdé bí ọjọ́ ìṣẹ́gun. Wàá rí bí orí Fọlá ṣe máa gbá bí bọ́ọ̀lù láìlú àdá. Ṣé bó ti pé lọ́kọ rẹ̀ gbé wájọ́?
Wicked bàbá wọn ṣe nǹkan tí ò ní da fún mi nígbà àwọn ò like bẹ́ẹ̀ ṣe ń sanwó fáwọn rárá rárá, pé torí ẹ̀ pé làwọn ṣe ní pé ká kí n kúrò nílé àwọn, pé kò ṣe pé bẹ́ẹ̀ anything.
This was
Ẹ máa gbọ́ nǹkan tí Fọlá sọ o. Ó ní bàbá yẹn sọ pé òun láìbọn yẹn ń sanwó lọ́n ṣe ní kọ́ kúrò nílé. Ṣé mọ̀ pé ó gbé fídíò bàbá yẹn kan wá tí bàbá yẹn mọ̀ pé ó ń record òun? Ó yá, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ilé.
Bàbá sọ pé ti léwu kò lé bẹ́ẹ̀ kan lòun sùn wípé.
Audio yìí tally àbí ò tally? Audio yìí tally pẹ̀lú nǹkan tí Fọlá ń sọ ń bí àbí kò tally? Ẹ máa gbọ́.
Kan lòun sùn, ẹ ọmọ mẹ́ta òun kó wọn sùn káàkiri ikọ̀ nǹkan bí ẹ ó tún wà kí ní ẹ̀sùn wa tọ́ọ̀ṣì bákan bákan. Máa ní òkè kọ́ bá mi àríyìn owó fún pé ó fi gba ilé. Lẹ́sìn tí wàá tún gbọ́ ni pé ẹ̀yìn bá tún pè mí pé irọ́ o, ẹ̀ ní jáde bó ṣe wà nínú ilé lọ́dọ̀ yìí wa. Ọmọ lọ́dọ̀ yín kẹ̀ ó yẹ kí lóun jáde ní nǹkan tó sọ.
Ẹ jẹ́ á gbọ́ tán.
Fún èmi ìgbà yẹn mo fi fún lọ́ọ̀yà mi lówó pé kí lọ́ọ̀yà mi san first 200,000 balance owó ti lé ti tẹ́lẹ̀ 210, 250, two.
Mo pè é lórí náà ẹ mo bá tó pè mí ni. Ìgbà tó pè mí, ó ní ẹ̀ẹ́dẹ́ nìkan bá pè mí, ó ní kí n sọ pé ẹ sanwó lé pé kí ní ọdún kan tẹ̀ fi lọ rè kí nǹkan.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Àgbàlagbà ni mí náà bá mi ṣe máa kọ́ àbí nǹkan tó jẹ́ pé ní receipt tó ní record.
Ilé tí mò ń transfer lórí fóònù. Ó sọ fún mi pé tó bá pè é kẹ́ ẹ parọ́.
Tó yẹ bá wá tó bá béèrè mi ọ̀nà tó nǹkan tó bá béèrè ìdààmú nǹkan tó máa dá lóhùn.
Hello, please.
Yes, the MTA, please lower your volume. People can hear you.
Okay, ma.
You can go ahead and talk to people. Let them know what happened about the house.
Please o, Nàìjíríà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Tọ́lá ti fún mi báyìí o. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe o. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe o. Mi ò mọ̀ nǹkan tí mo gbà lọ́wọ́ nígbà tí làwọn àna àti làlà tí mi ò mọ̀ nǹkan tí mo gbà lọ́wọ́ wọn o. Ẹ gbà mí lọ́wọ́ wọn o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí lọ́wọ́ wọn o. Gbogbo aṣọ mi, gbogbo nǹkan mi, gbogbo ẹrù mi. Mo fẹ́ lọ kó ẹrù. Nítorí lọ́jà aláwọ̀dù ilé tí mò ń gbé, ó pè mí nípa mo wá ní pé ẹ̀mọ́ àti ilé pé mi ò wá sílé ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ fáwọn ẹrù àwọn ẹrù mi kí wọ́n gbé máa kó kọ̀kọ̀ bẹ́ẹ̀ pé torí àwọn máa lọ jà síbì kan òun ìjà kan àwọn kan pé kí wọ́n kó ẹrù mi.
Ṣe gbọ́? Àbóhùn landlord yẹn kọ́lẹ̀ ń gbọ́. Ẹ wo bí Fọlá ṣe ń play drama, ọbọ̀ yẹn ń play drama. They are using my integrity, my life, what I have worked for all my life to play drama just to gba bára social media. Ẹ wá ní Lizzy máa sọ̀rọ̀, Ọlọ́run á bá yọ yín jẹ́. Àfi tó bá yẹ pé ẹ̀ ń sọ látinú for good, Ọlọ́run á tún ti yín ṣe. The name of the man she's fucking ṣé ti rí? A ní ẹja máa gbádùn. Ó yá, Dorcas, ó yá, já gbọ́.
Chase them out.
Ẹ
Tí landlord sọ fún wọn pé, "Please, you need to leave this house now." Your
Landlord sọ bẹ́ẹ̀ pé you need to ṣe kí ni? Dorcas, landlord sọ pé kí ni?
Ibì kan lòun sùn, ẹ ọmọ mẹ́ta òun kó wọn sùn káàkiri ikọ̀ nǹkan bí ẹ ó tún wà kí ní ẹ̀sùn wa tọ́ọ̀ṣì bákan bákan. Máa ní òkè kọ́ bá mi àríyìn owó fún pé ó fi gba ilé.
Lẹ́sìn tí wàá tún gbọ́ ni pé ẹ̀yìn bá tún gbèrú pé irọ́ o, ẹ̀ lè jáde bó ṣe wà nínú ilé lọ́dọ̀ yìí wa.
Okay. This was when the landlord wanted to leave the house.
Ọ̀rọ̀ tó ń sọ báyìí sọ nìyàwó wọn sọ pé àwọn ò lè ní kọ̀kọ́ yá máa jà pé àwọn ọmọ òun, àwọn ò lọ sí school láti jọ pé ọmọ òun ti wọ
Àwa nìkan.
Ṣé ẹ ń gbọ́ o? Ẹ máa gbọ́ lọ o, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ lọ o. Ẹ máa wo bí Fọlá ṣe manipulate Mr Lateef àti landlord, ẹ máa wo o.
Wà ìwọ nìkan lọ ayé tó ń sanwó bẹ̀rẹ̀ àwọn tó ń sanwó.
Did you hear that?
Yá gbọ́ràn Dorcas má sọ̀rọ̀ lé lórí.
Lateef Lawal wá reply pé ṣé wo nìkan ló wà nínú ilé tí wọ́n ń sanwó bẹ́ẹ̀ yẹn? Meaning
Ó ṣe wá ìwọ náà wò ó, wọ́n sanwó bẹ́ẹ̀ yẹn kó tó fẹ́ Lizzy. Kí ló dé tẹ́ ṣe wá record ẹ̀ nígbà tó wá sanwó èyí tó jẹ àti new one? Kí ló dé tẹ́ ṣe record voice ẹ̀, tẹ́ tó wá sọ fún bàbá landlord wípé kó parọ́ pé Lateef ò sanwó ilé? That is where we are going to, and that is what every abiyamọ should ask you. Torí ẹ má bínú, ẹ má bínú, torí Ọlọ́run, pé èèyàn bá wo dúdú fún yóò họra dé ikú. Olórí burúkú nírú ọmọ yìí. Oní Lateef jẹ́wọ́ lé tẹ́lẹ̀, àbí? Now Lateef ti sanwó ilé, tún san extra ọdún kan. Ẹ tún wá pé bàbá landlord wípé kó sọ pé kò ó jẹ́wọ́, just to tarnish the image of the wife. Nígbà tí Lateef ń jẹ́wọ́ ilé, tí Fọlá ń jẹ́wọ́ ilé, Lateef ń dágbalé, ó ń gbélé rẹ̀, ó ń dágbalé, ó ń dágbélé ara rẹ̀. Nígbà tí wọ́n jẹ́wọ́ ilé, Fọlá ò record. Àmọ́ ìgbà tó fẹ́ Lizzy tí wọ́n jẹ́wọ́ ilé mọ́, tí Lawal sanwó ilé tó ń jẹ tẹ́lẹ̀, ó tún san extra one year. Ẹ̀ṣẹ̀ wá sọ fún bàbá landlord pé jọ́, bọ́n bá ti pè ọ́, sọ pé ọdún kan rèé tí Lawal ti sanwó, torí a fẹ́ purọ́ mọ́ Lizzy láti tọrọ bára lórí social media. Ṣé bóun ló lọ fẹ́ ìyàwó tó lórúkọ? Bàbá bàyàwó náà lórúkọ jẹ́, yóò lè dànù, yóò lóun ò ṣe mọ́. Lateef padà sẹ́sẹ̀ àárọ̀ tí ó bá bàjẹ́. Mo kú ti bà ti Lateef jẹ́, kò lè padà sọ́dọ̀ àwọn ìyàwó méjì mọ́. Kò tí Fọlá ń sọ ní o. Fọlá ń wo pé òun kú ti bà ti Lateef jẹ́, kò lè padà sọ́dọ̀ àwọn ìyàwó méjì. Tuntun yìí tọ́lọ́run tún fi ṣèkẹ́ òun bá tiẹ̀ jẹ́ ń bẹ̀. Báwọn bá kó bo táwọn bá tiẹ̀ jẹ́, iyún ó sọ pé mi ò fẹ́ wàhálà, Alhaji Abdulateef, mi ò dẹ̀ ṣe mọ́. Àmọ́ Fọlá ọ̀ràn ti sọ fún wa wípé ilé tóun ń dá gbé, ṣé Fọlá ṣe ń padà lọ bá àwọn bàbá ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ sùn, àbí kò padà lọ bá wọn sùn? Question tá a fẹ́ bèrè nu. Abatẹnijẹ́ ni Fọlá Sẹ̀ríù, aláyébàjẹ́, ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé. Ọlọ́run tó jó padé fún ọ kò ní jẹ́ kó ṣí láéláé. Ó jẹ pọ́nbélé ìyà Sàríù, ó jẹ kísà èpè kó èpè ti mú ọ, nítorí pé nígbà tó ń ṣàbòsí káì Aisha lélẹ́dàá, Alájà Lizzy Anjorin ó lélẹ́dàá tiẹ̀. Nígbà tó ń ṣàbòsí, Lawal lélẹ́dàá tiẹ̀. Ẹgbẹ́ àbòsí wá sí ojú gbogbo èèyàn. Ṣé ìṣẹ́ tí ìmọ̀ pé ẹgbẹgbẹ̀rún èèyàn lẹ ti máa ṣẹ̀sín? Ẹ mọ̀ tọ́, bó bá jẹ́ pé ńgbà tó ń jẹ́wọ́ lé tẹ́lẹ̀, ó gbé wá, ó gbé wá, ó fẹ́yàwó alálùbáríkà, ó sanwó tilẹ̀. Ẹ̀mí bá fẹ́ jèrè ọmọ, bó bá ń gbọ́, àmọ̀ pé ní èpè ní ọ́. Sàríù ẹnu ṣó, ó sanwó ilé ti tẹ́lẹ̀ tẹ́ jẹ́, ó tún sanwó tuntun tó ò tí ì lò rárá. Àmọ́ wọn sáré pé bàbá landlord pé bàbá ẹjọ́, béèyàn kan bá pè yín, ẹ sọ pé kò tí ì sanwó ilé as usual. Bàbá ní báwo ní í ṣe wá parọ́ nígbà tí receipt wà tí ó fẹ́ bà tèmi jẹ́ ni? Nítorí pé bàbá yẹn sọ pé nígbà tó ń purọ́ mọ́ Lateef, àwọn ò mọ̀ pé Lateef ń fún ọ lówó, àwọn ò mọ̀ pé ó ń gbowó Fọlá.
Bàbá sọ pé kí tó àti níyẹn tó wá tọ́ọ̀ṣì bákan bákan. Máa ní òkè kọ́ bá mi àríyìn owó fún pé ó fi gba ilé. Lẹ́sìn tí wàá tún gbọ́ ni pé ẹ̀yìn bá tún gbèrú pé irọ́ o, ẹ̀ lè jáde bó ṣe wà nínú ilé lọ́dọ̀ yìí wa. Ọmọ lọ́dọ̀ yín kẹ̀. Ó lẹ́sìn náà jáde ní nǹkan tó sọ fún èmi. Ìgbà yẹn mo fi fún lọ́ọ̀yà mi lówó pé kí lọ́ọ̀yà mi san first 200,000 balance owó ti lé ti tẹ́lẹ̀ 210.
200,000 balance owó ti tẹ́lẹ̀ tẹ́ ẹ jẹ́ Fọlá tó jẹ́ láì ṣe Lateef. Ó yá, owó wo lẹ tún sọ sí?
Ẹ̀ 210 ẹ̀ two.
Mo kàn mo pè é, Lórí náà ẹ ló bá kó pè mí ni. Ìgbà tó pè mí, ó ní ẹ tẹ́nìkan bá pè mí, ó ní kí n sọ pé ẹ sanwó lé pé kí ní ọdún kan bẹ́ẹ̀ fi lọ rè pé ìwọ̀n kan báyẹn. Ó àgbàlagbà ni mí náà bá mi tó máa kọ́ àbí nǹkan tó jẹ́ pé.
Ó ní kí bàbá oní bàbá parọ́ nítorí pé target ẹ̀mí Lizzy. Ọlọ́run ọba yóò bá mi paná ẹ̀mí yín tọmọtọmọ yín. Bẹ́ẹ̀ ṣe target ẹ̀mí Lizzy, Ọlọ́run target ẹ̀mí yín, yóò paná ẹ̀mí yín. Èpè kọ́ àti sàríwẹ̀ ẹnu iṣó àti gbogbo àwọn tó ń tì ọ́ lẹ́yìn. Ọlọ́run paná ẹ̀mí yín. Ọlọ́run kò ní paná ògo yín. Ọlọ́run paná ẹ̀mí yín torí oore ó di bí Lateef kọ́ ló làwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Bàbá àwọn ọmọ méjì wà láyé, bàbá àwọn ọmọ méjì ti lọ, ọkọ mẹ́ta ló bímọ fún, méjì ń bẹ láyé, ẹyọ kan ti kú. Tọ́ Adéròjú sọ pé, "I'm happy you speak up. Fola is evil." Tó ẹ má gbọ́ lọ.
Tó o bá sanwó àǹso. This guy is irresponsible. He's not ready.
Ayé bàbá rẹ̀ ó bàjẹ́ ju bó ṣe wà lọ. Ta ló ń pè ní responsible? Ayé Nasiru náàsì ọkọ rẹ̀ yóò bàjẹ́. Ayé náàsì ó dojú dé tí ò ní látúnṣe tí ó fi tán láyé. Kódà náàsì ẹ̀ṣẹ̀gbákò yóò ṣorí burúkú. Ìyá rẹ̀ Adékẹ́mi tó ń wọ ọ́ látọdún tó kọjá, tó ń ṣorí burúkú, tó ń ṣẹ̀sín, tí ò tètè pé ọ́ padà. Adébísí Adéyínká yóò ṣẹ̀sín. Àgbákò, àkọlù, àìnísinmi, àìsàn tí ò gbóògùn tó ti kọlù ìyá rẹ̀ Adébísí Adéyínká. Kódà Ọlọ́run ò ní wò ń bẹ̀, Ọlọ́run ò ní wò ó sàn. Ó ń sọ fún Abdulateef tí ó ń ṣe òun lọmọ mẹ́rẹ̀ẹ̀rin pé kò wà responsible. Ayé rẹ̀ ó bàjẹ́ ju bó ṣe wà lọ. Ayé Fọlá àtàwọn ọmọ tó gbé dání yóò bàjẹ́ ju bó ṣe wà lọ. Ọlá wípé òun pe Làwálù pẹ̀lú bó ṣe tiraka tó ń sanwó ilé tó ń fún lówó, ó tún ṣe wá ní Lawal is irresponsible. Jẹ́ ká wòwò tó wà responsible. Ọmọ ẹ̀sìn àgbákò, ọmọ eléré ibú, ọmọ tó lọ́wọ́ ó ba tiẹ̀ jẹ́ dojú alẹ́. Jẹ́ bá gbọ́ ìdí jẹ́ bó ti sọ pé ọkọ àtìyàwó ni wọ́n jọ, jẹ́ kó pàdé ní Tuesday, kó o wá wo bí orí Fọlá ṣe máa ṣeré. Wàá rí ọrùn ẹ̀, wàá rí orí lọ́tọ̀, wàá mọ level gèjì ọrùn ẹ̀ kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Dúró, ìwọ sọ pé Lawal ò wà responsible, àbí bẹ́ẹ̀ kọ́? Ó yá, máa bọ̀, àáyàn nàna gbogbo ẹ̀ pátápátá tí ò ní sí wàhálà kankan. Tí ò ní sí wàhálà kẹ̀kẹ́.
Do anything.
Bẹ́ẹ̀ni sọ, olórí ibú, ọmọ eléré ibú, ọmọ àjàrà búkà, ọmọ wálé àṣírí aláyé bàjẹ́ kọjá géèjì, ọmọ òfò, ọmọ ẹ̀sìn. Máa bọ̀ wá gbọ́. Oní Lateef ò wà responsible, ó tún fẹ́ẹ́ fìyẹn tọrọ owó. Ọlọ́run bá yọ ẹjẹ́ ju bó ṣe wà lọ. Ọlọ́run wà láàkà ẹ̀. Ìwọ máa bí ìpá bẹ́ẹ̀ wọ́n ọmọ òfò. Eléyìí fi hàn wá wípé olè ládébísí ń jà Adéyínká. A nínú àìsàn tí ń bá jà, àìsàn tí ń bá yá rẹ̀ jà, Adébísí Adéyínká, Ọlọ́run ò ní wòsàn. Àìsàn rẹ̀ yóò gbọmọ kan jù báyìí lọ lọ́lá àwọn Ọlọ́run, lọ́lá àwọn sàábì Ọlọ́run. Àìsàn Adébísí Adéyínká yóò pọ̀ jù báyìí lọ. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ máa gbọ́.
Láti sọ nípa ọ̀rọ̀ ayé.
Ẹ máa gbọ́ lórí burúkú o. Mo ń bọ̀.
Láti sọ nípa ọ̀rọ̀ ayé ẹni. No, they will not.
Pọ́ọ̀sì ń bẹ̀ yẹn. Kí ló dé tó dárúkọ?
Ẹjọ́, ẹ máa bá mi bọ̀ láti bí.
Ṣe gbọ́?
Ó dá mi lóhùn.
Mo wà kẹ́yìn.
Dorcas, Ọlọ́run ó jẹ́ ó bàjẹ́ jù báyìí lọ fún ọ.
Dorcas, Ọlọ́run ò ní jẹ́ kó rátúnṣe. Dorcas, ayé ò ní kí ẹ kú oríire tó o fi jáde láyé. Ayé ò ní kí ẹ kú oríire. Ayé ò dẹ̀ ní kí yẹ ẹ kú oríire lórí rẹ. Wọ́n á máa gbọ́, mo ń bọ̀. Mo fẹ́ gbá wọn ọmọ wúbẹ̀ wọlé. Ó sì wo bàbá ń bàbá, ó wo láti, ó ní kò wà responsible, ó ní olórí burúkú ni, ó ní olóṣì ni. Ọlọ́run ò ní jó da Fadéyínká Adébísí. Ayé ìyá rẹ̀ ó bàjẹ́. Àìsàn tó kọlù ìyá rẹ̀ kò ní látúnṣe láyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ṣáà máa gbọ́, jẹ́ ń gbá wọn ọmọ wóbè wọlé ń bí kán ríbi wo ẹ̀sìn ẹ ní tààrà. Ìwọ ọmọ olórí burúkú àbí ìpabẹ́, ìwọ ọmọ jáànámọ̀, ìwọ ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, ìwọ ọmọ tọ́lọ́hun ò ní jó dáa fún rárá. Ọlọ́run ò ní jó dáa fún ọ. O ò ní rí ṣàpé Dorcas. Ẹ jẹ́ máa gbọ́ Dorcas o, ọmọ olórí burúkú ọláyé bàjẹ́. Gbọ́ kí ló sọ ń bí, kí ló sọ?
Not ready to do anything whatsoever.
Because òun kọ́ ló lọ́mọ, ayé rẹ̀ ó bàjẹ́. Yọ is not ready to do anything whatsoever. Kò ṣe náà nu lọ para rẹ̀ lọ kú. Maybe àwọn ọmọ méjì tìyín wọ́n lẹ́bí, àwọn méjì tó kù, bàbá wọn ń bẹ láyé, ọkọ ẹ̀ méjì ń bẹ láyé, o ò sì lọ kú, ayé rẹ̀ ó bàjẹ́. Dorcas, àmọ́ wá gbọ́, má bọ̀ wá gbélé yìí.
Yeah, I can hear you.
Ṣe ni péyàn méjì ló sọ dọ́.
Oh, dá mi lóhùn. Yeah, I can hear you.
Ṣé wọ́n wà responsible? Gbogbo ayé pé níyàwó alágbèrè, ìyàwó ilé alágbèrè. Wọ́n rò pé national anthem ni. Ìwọ sọ pé kò ready àti ṣe nǹkankan whatsoever. Ìwọ tó sọ fún wa, tó bó gálà fún wa, o ní 16 years ní wà tọkọ rẹ fi wà. Bàbá rẹ ní igbá ni àwo ni olórí burúkú ara rẹ. Máa gbọ́ ìtàn ìgbésí ayé ara rẹ pẹ̀lú àwọn ọkọ ọlọ́kọ tó níyàwó ńlé. Ọlọ́run bàtà Adéyínká jẹ́ Adébísí, Ọlọ́run bá tiẹ̀ jẹ́ jù báyìí lọ. Ọlọ́run paná ògo, Ọlọ́run paná ẹ̀ṣọ́ ẹ̀, Ọlọ́run paná ọ̀dùnnú ẹ̀ jù báyìí lọ. Jẹ́ máa gbọ́.
Ṣe ni péyàn méjì ló sọ Dorcas àti Ṣọlá Ọlálẹ́yẹ, ọkọlé ọlọ́kọlé.
In the next
Ṣé ẹ gbọ́ ohun tí ìyàwó àfáà yìí ń sọ? Dorcas àti Ṣọlá Ọlálẹ́yẹ, ọkọlé ọlọ́kọlé. Ṣé wọ́n wà responsible? Ọlọ́run bá tiwọ́ àti Fọlá jẹ́ lódìdí tí ò ń ṣàbọ̀. Ọlọ́run ó jẹ́ ó tún fún yín tọmọtọmọ, ìwọ àti Fọlá, Dorcas Adéyínká. Ọlọ́run aná ìsọ̀ tí ó kọlù yá bí ìyá Fọlá sàríwẹ̀nu ìṣó bó ṣe rìn kúrò lé tán padà gé orí rẹ̀, táyé rẹ̀ bàjẹ́, tí gbogbo àwọn ọmọ ẹ̀ tí ìrìn àjò wọn dàrú, báyé rẹ̀ ó ṣe bàjẹ́ nìyẹn. Adébísí Adéyínká, lórí Dorcas ayé rẹ̀ ó bàjẹ́, lórí gbogbo ọmọ tó tara rẹ̀ jáde adé yìí ó bàjẹ́. Dorcas, lórí ọmọ rẹ̀ ayé rẹ̀ ó bàjẹ́, torọ́ ọmọ ọlọ́mọ ní Lawali tó sì lọ́mọ tó dàgbà, kódà Ayọ̀mídé tó wọlé ọkọ. Ó wá ní irresponsible ní. Ṣé wọ́n wà responsible? Ẹjẹ́ àgbọ́ olórí burúkú ọmọ tí ń kú lọ́jọ́ súná, àṣìgbé ọmọ wọ́ọ̀dù ó lè fáin bára social media. Ẹjẹ́ àgbádùn.
15 minutes. Dorcas, let me tell you the truth.
Tell us.
Because in one way or the other, me and here we shared a lot of things together.
Commentator, farabalẹ̀. Kí ni mo máa ń pe gbogbo àwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ mi? Ọmọ mi. Kí ni mo máa ń pa Yọ̀mídé? Ọmọ mi. Torí Làwálù ti sọ pé àwọn ọmọ mi kò mí nípa ọmọ rẹ̀ òun kọ́ ló ní wọ́n. Mo rò pé Ọlọ́run fẹ́ bá ti ń jẹ́ ju tàtẹ̀yìn wá lọ. Ṣé bàbá títí ẹ gbé voice note ìyá rẹ̀ jáde, wọ́n sì ń ṣépè fún bàbá rẹ̀? Orí yín burú ni è, àbáyé yín bàjẹ́, abẹ́ẹ̀rẹ́ èèyàn gidi bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ rò pé irú ìjà yìí lè tán lẹ̀ àbí ìjà yìí lè parí títí ayé? Mo rò pé Ọlọ́run fẹ́ bá ti ń jẹ́ ju tàtẹ̀yìn wá lọ. Nígbà tó ní kó wá ṣe DNA, Lawal tó ní wá ṣe DNA, Lawal said tó ní wá ṣe DNA, Lawal mọ̀ pé nǹkan lòun làwọn ọmọ bàbá àwọn ọmọ yìí. Lawal mọ̀ wọ́n.
Àwọn ọ̀rẹ́ Sàríù ló jẹ́ bàbá ọba sí ìyẹn Lawal. Ewọ́ kó lọ lọmọ lòun mọ̀. Ó ní àkọ́kọ́ lòun rò pé òun kọ́ lòun ni, èyí kejì kékeré yẹn òun rò pé òun lòun ni. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ní Alájì Láti má náwó jù, lọ ṣe DNA àwọn méjèèjì yẹn. Ó ní òun mọ̀ pé Latifa òun kọ́ lòun ni, torí pé Fọlá lanu pé òun mọ̀, àmọ́ kò ń daṣọ àṣírí bò òun. Àmọ́ Lawal sọ pé òun rò pé òun lòun ní kékeré yẹn. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wá sọ pé lọ ṣe DNA, ìwọ kọ́ ló ní kékeré. Gbogbo voice note ní bẹ́ńbí. Ẹ jẹ́ ká gbàgbé original owner of wife àbí ìyàwó. À ń sọ̀rọ̀ nípa abiyamọ, ọ̀rọ̀ abiyamọ là ń sọ yìí. Ẹ jẹ́ ká gbàgbé pé ìyàwó original àbí legal wife, ẹ jẹ́ ká gbàgbé pátápátá. Ẹ rí i pé bá a ṣe ń du case yìí, case abiyamọ ni tí wọ́n fi ìyà jọmọ ọlọ́mọ. Daughter of Luz Dorcas. Ẹ jẹ́ máa gbélé yìí. Tálájì bá ní àwọn ọmọ mi ń kọ́, ó gọ́ra rẹ̀ ní. Bálájì bá ní àwọn ọmọ mi ń kọ́, ó gọ́ra rẹ̀ ní. Tí n bá payọ̀ ń sìn, máa ní ayọ̀ ọmọ mi, àbí kí ni máa ń pera mi? Máa ní èmi ìyá Rótìmí, èmi ìyá Yọ̀mídé, èmi ìyá ọba ṣetọ́mọ̀kù. Ṣá alájà Aisha ló bí ayọ̀. Kí wọ́n wá dìde lọ́la pé dandan dandan o, àfi kọ́tà mi kú lórí responsibility ọmọ tí ò ń ṣe tèmi. Bẹ́ẹ̀ bá fẹ́ kí n tójú ọmọ ọlọ́mọ tí mo adopt, ẹ fi mi lọ́kàn balẹ̀ ni. Àmọ́ bẹ́ẹ̀ bá gbé mi wá, bẹ́ẹ̀ bá gbé voice note mi wá, a lè parí ìjà táyé ò fi tán. Ọyá, ẹ jẹ́ máa gbádùn lọ.
Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ Ṣẹ́gun, ṣọ pé mi àti àsọ̀rọ̀ ńgbà yẹn. I was
Eléyìí Oǹdó lamẹ́ríkà, oníyàwó lé Ṣẹ́gun, níyàwó méjì Oǹdó. Eléyìí ni pé ńgbà tó ń gbọ́rọ̀ Ṣẹ́gun.